Ẹ̀yin èèyàn wa, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, lẹ́yìn ọ̀rẹ́yìn ó kéde Olúbàdàn tilẹ̀ Ìbàdàn o gẹ́gẹ́ bí alága fún gbogbo àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ̀ bá gbàgbé, bí fàákàjà kan ti wà lórí ọ̀rọ̀ yìí, ó ti tójọ́ 3. Nínú oṣù karùn-ún nínú ọdún 2025 la rí àwọn iléègbìmọ̀ asòfin nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ní àwọn fẹ́ ṣòfin pé kó jẹ́ Aláàfin Ọ̀yọ́ gangan ní ó jẹ́ permanent chairman fún gbogbo àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, ọ̀rọ̀ padà yí padà o. Bí wọ́n ṣe plan ńgbà yẹn, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n sọ wípé àwọn iléègbìmọ̀ asòfin nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n padà sọ wípé kí wọ́n máa rotate ẹ̀ ní. Ṣùgbọ́n lónìí yìí, a rí gómìnà, kódà Gómìnà Ṣèyí Mákindé sọ, ó lóun ti pe àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta, ìyẹn Aláàfin Ọ̀yọ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bàbá Olúbàdàn, wípé agreement wọn ni wípé àwọn máa rotate ẹ̀ láàrin wọn ni. Ṣùgbọ́n wọ́n wá ní pé Olúbàdàn gangan ní ó kọ́kọ́ lead, ní ó kọ́kọ́ lu tenure ọdún 2, wọ́n lọ́dún méjì méjì náà mọ̀ lò. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, lọ́sẹ̀ tó kọjá yìí la rí bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Ládọjà àti gbogbo àwọn lọ́balọ́ba níbi ètò kan tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe, tí ó ti di pé à ń kíra ẹni, àkíra ẹni, ànáwọ́ sí ni, ànáwọ́ sí ni, àdánilóhùn, à ignore ẹni, gbogbo yẹn ṣàṣẹlẹ̀, drama yẹn wà ńlẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, bàbá Olúbàdàn sọ̀rọ̀, wọ́n ní kò rí bẹ́ẹ̀ o, pé n tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn kò yí ọ̀pọ̀lọpọ̀, pé àwọn ò ignore Aláàfin o. Ṣùgbọ́n bí Gómìnà Ṣèyí Mákindé bó ṣe announce bàbá Olúbàdàn lónìí gẹ́gẹ́ bí chairman, Aláàfin ò mọ̀ sí ńbẹ̀. Aláàfin ò wá o. Aláàfin was absent o. Ṣé kì í ṣe gbogbo n tí ń lọ ńlẹ̀ yìí náà ni ló ń fa nǹkan báyìí? Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, kí lẹ rí sí báyìí? Àwọn kan tí ń sọ pé gómìnà Ṣèyí Mákindé ó ti ba ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ti bàjẹ́, pé Aláàfin gangan ló yẹ kó jẹ́ permanent. Kódà àwọn nǹkan tó ti ń gbé àwọn ìtàn míì jáde. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ wípé tá a bá ti rí nílé iṣẹ́ Àràbà ń tiwa, àwọn ó gbìyànjú ká sọ ń tá a rí nù o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti ní Olúbàdàn ní chairman, pé the first tenure wọn, ọdún 2 wọ́n ó lò ó kí wọ́n tó tó retó ìtì ẹ̀ kó tó kan ẹlòmíì. Bó ló ṣe rí lọ́dọ̀ tí yín? Ẹ kàn tí ẹ̀já gbọ́n tí Gómìnà Ṣèyí Mákindé gangan, ẹ̀já gbọ́n tó sọ.
Mo pe àwọn kábíyèsí mẹ́tẹ̀ẹ̀ta tí are proposed in the law láti máa rotate the chairmanship, and I believe from the law is every 2 years the I rotate. This is what we're known for ní Ọ̀yọ́. Kò sí bí ọ̀rọ̀ yẹn ṣe lè le tó, but when we sit down, we won't resolve it and we won't do what is right and proper for our people. So I consulted àwọn bàbá mi mẹ́tẹ̀ẹ̀ta, the Aláàfin of Ọ̀yọ́, the Kábíyèsí Olúbàdàn àti Kábíyèsí Ṣọ̀ún. And the agreement ni pé they will start the rotation pẹ̀lú Kábíyèsí Olúbàdàn of Ìbàdàn land. So on that basis, I hereby pronounce the Oyo State Council of Obas and Chiefs inaugurated.
Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀yin ọmọ ìlú Ìbàdàn, ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́, gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, bó lọ̀rọ̀ yìí ṣe rí, àti gbogbo ọmọ Yorùbá, ọmọ Oòduà, bó lọ̀rọ̀ yìí ṣe rí lára tiyín? Ẹ share ẹ, ẹ comment sí. Olúbàdàn ni chairman fún gbogbo àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìyẹn ni a ní ká fi tó yín létí o, pé àníjẹ́ kí tí yín ó di sí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ bá wa share ẹ, bàbá tó ṣe rí nǹkan míì sẹ́, á tún wọ́n mú wá fún yín jàre. Ẹ ṣeun, ẹ̀yin olólùfẹ́ wa.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá.
Àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.